Aláròye máa wí o.
Ó mà ṣe o, obìnrin olóṣèlú mi-ín tó ṣẹ̀ṣẹ̀ dépò tún kú lẹ́kọ̀ọ́. Inú ọ̀fọ̀ àti ìbànújẹ́ làwọn èèyàn àgbègbè ìjọba ìbílẹ̀ onídàgbàsókè ìwọ̀-oòrùn Badagry nípìnlẹ̀ Èkó wà báyìí pẹ̀lú bí ọmọọbabìnrin Olùrẹ̀mí Nùtáyì Àjọṣe tí í ṣe igbákejì alága ìjọba ìbílẹ̀ àgbègbè náà ṣe dágbére fáyé lójijì. Kò tí ì ju ọ̀sẹ̀ 2 tí wọ́n búra wọlé fún un sípò adarí tuntun yìí nígbà tóbìnrin tó fìgbà kan ṣiṣẹ́ olùkọ́ni pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó ọ̀hún fò ṣánlẹ̀ tó dágbére fáyé. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún yìí ni wọ́n ní obìnrin náà kí ayé pé ó dìgbòóṣe. Ìròyìn ikú rẹ̀ sì ti dá jìnnìjìnnì bo àwọn ará ìlú àtàwọn olóṣèlú àdúgbò náà. Lọ́jọ́ 27 oṣù keje ọdún yìí ní ìjọba búra wọlé fún un gẹ́gẹ́ bíi igbákejì alága pẹ̀lú Ọ̀nàrẹ́bù Rauf Ibrahim Káyọ̀dé Yemaren tí í ṣe alága ìjọba ìbílẹ̀ onídàgbàsókè Badagry West àtàwọn kánsílọ̀ márùn-ún mi-ín. Àjọṣe yìí ni wọ́n ń pè ní ọmọ bíbí inú aláyélúwà Ọba Oyèkán Pọ̀sí Àjọṣe, Ọba Alápà ti ilé Àpá Ẹ̀gùn Àwórì. Èyí sì tún dá ìbànújẹ́ láàyè ọ̀tọ̀ sínú agboolé orí adé náà àti láàrin ìlú. Òwúyẹ́ láti inú mọ̀lẹ́bí olóògbé tí wọ́n fìdí ikú rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lobìnrin náà ti ṣíwọ́ iṣẹ́, sọ wípé wọ́n ti gbé òkú rẹ̀ lọ sí ilé ìgbókùú-pamọ́-sí, ṣùgbọ́n tí wọn kò sọ ohun tó ṣokùnfà ikú rẹ̀. Nínú àtẹ̀jáde tí Zozu Solomon tí í ṣe akọ̀wé ìròyìn fún alága ìjọba ìbílẹ̀ ọ̀hún fi síta lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 21 oṣù kẹsàn-án yìí lòun náà ti sọ ọ́ di mímọ̀ pé igbákejì alága àwọn ti lọ láyé. Ó ní lẹ́yìn àìsàn ráńpẹ́ ní akíkanjú obìnrin náà fàyè sílẹ̀ lọ. Ó ní ikú Nùtáyì tó wáyé láì tí ì pé oṣù 2 lẹ́yìn tó dépò ti kó àwọn ará ìlú, àwọn ẹlẹgbẹ́ rẹ̀ nídìí òṣèlú àtàwọn tó nífẹ̀ẹ́ ẹgbẹ́ wọn sínú ìbànújẹ́ ńlá. Kó tóó di wípé ó bẹ̀rẹ̀ òṣèlú ṣíṣe, olùkọ́ tó pójú owó ní olóògbé lábẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó, níbi tó ti la ipa rere lórí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìwà akin àti ẹ̀mí iṣẹ́ yìí náà ló gbé wọnú ètò ìjọba pẹ̀lú bó ṣe dá ara rẹ̀ yàtọ̀ pẹ̀lú ipò alámòójútó ètò ẹ̀kọ́ níjọba ìbílẹ̀, ìyẹn Supervisor for Education, níbi tó ti fi pẹ̀lẹ́kùtù ṣiṣẹ́ pẹ̀lú ìwà ọmọlúàbí àti ẹ̀mí ìfọkànsìn. Lásìkò ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tó kọjá lọ yìí, ipò alága ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Badagry gangan ló díje fún. Ìgbé ayé rẹ̀ ṣàfihàn pé ó bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe àti ìfẹ́ sí ìtẹ̀síwájú àwọn èèyàn rẹ̀. Solomon tó ṣàpèjúwe olóògbé bíi akíkanjú tó ṣiṣẹ́ takuntakun láti bá wọn kó èrò jọ láti ẹsẹ̀ kùkú fún ẹgbẹ́ òṣèlú APC sọ pé àwọn èèyàn fẹ́ràn obìnrin náà nítorí ìwà ìrẹ̀lẹ̀ rẹ̀, ojú àánú rẹ̀ àti ìdàgbàsókè agbègbè wọn tó jẹ́ ẹ́ lógún. Ó wáá ránṣẹ́ ìbánikẹ́dùn lórúkọ alága ìjọba ìbílẹ̀ wọn sí àwọn mọ̀lẹ́bí obìnrin náà, ìdílé ọba àti gbogbo ààfin lápapọ̀ tó fi mọ́ gbogbo àwọn èèyàn ìlú Badagry pátá. Ká rántí pé olóògbé yìí ni yóò jẹ́ ẹnì kẹta láàrin àwọn olóṣèlú tó ṣẹ̀ṣẹ̀ dépò tí yóò dágbére fáyé nípìnlẹ̀ Èkó láàrin oṣù 2 dín díẹ̀ sí àsìkò yìí. Olúwakẹ́mi Rufai, kánsílọ̀ lágbègbè wọ́ọ̀dù C1 Ìbẹ̀jú-Lẹ́kì, ló kọ́kọ́ ṣaláìsí lọ́jọ́ 13 oṣù kẹjọ ọdún yìí láì tí ì pé ọ̀sẹ̀ 2 tí wọ́n búra wọlé fún un sípò. Ọjọ́ díẹ̀ lẹ́yìn rẹ̀ ní Zainab Sọ́tayọ̀, obìnrin ẹni 30 ọdún tóun náà ṣẹ̀ṣẹ̀ wọlé sípò kánsílọ̀ wọ́ọ̀dù lágbègbè ìjọba ìbílẹ̀ onídàgbàsókè Òdì-Olówó Ojúwòye Mushin nípìnlẹ̀ Èkó náà dágbére fáyé. Èyí tó tún wáá wáyé ní ti ọmọ àjọṣe tó tún mú kí àwọn olóṣèlú obìnrin tó ṣẹ̀ṣẹ̀ dépò di mẹ́ta láàrin oṣù péréte.